Èkó ló ń pè bí.
Baby boy, the beats.
Èkó ló ń pè bí. Èkó ló ń
Johnny
Mátà tó lọ fọ́ǹbù ni.
Second leg ẹ máa jẹ́ tó fọ́ òní ẹ̀.
Àwọ̀ ọ̀rá ṣe fún wọn rọrùn.
Ẹ jọ ẹ a fẹ́ rí Ṣáná wọlé.
Ṣáná wọlé. Ṣáná wọlé, ṣáná wọlé. Ṣọ́mọ wa ń ta báyìí. Ẹ jókòó, ẹ jẹ́ lọ wò. Bàbá ẹ nìyẹn.
The man wey get white hair.
Yeah.
Who him be? Oga, no go mash our face o, you understand?
No, no, it's not like Láíláí, No.
Má lọ yẹ pé o fẹ́ lọ gbé kí wa o, you understand? But whichever way sef, na still our aba we dey, you understand? Wọ́n bí yàrá.
Swahili, number one.
Osha, ta ni daddy ẹ̀?
Number one. Ṣáná wọlé ní tiẹ̀ ní.
O mọ̀ rí àbí? Wá kánákú, ṣáfọ́jú ni daddy ẹ̀ ni.
This alpha. You no dey hear word, abi? You no dey hear word say we no dey do this kind work again. Ah, padi mo bọ̀, take collect am, hold am for me first. You no know this man?
Who him be?
Na this man give me the control wey I take give una wey you and Killer go that last operation for election wey waste Killer life. I come dey tell am say wetin you go do for the wetin you go do for the family, he say nothing.
Na the man be this.
Na the man be this. Killer! This! Make craze! You dey get sense? You no wan get sense? You no wan kneel down. Make craze! Oya, kneel down jọ.
Stand up, stand up.
Dey craze.
Oya.
Oga, kneel down jọ.
Sisi go.
Àwẹ̀ oya gbaṣọ lọ́rùn ẹ̀. We go put you for Facebook. Ṣáná wọlé.
Wait, wait, dúró náà, dúró náà. Oya, ẹ máa.
Give her the Record.
Gbà, o máa record bàbá yìí. Ní kẹ̀dẹ̀.
Ní say no more election violence. Oya.
No more violence.
You are going to Instagram.
No more violence.
Wàá ṣe.
A ní o sọ̀rọ̀.
No more talking.
Sọ̀rọ̀ ló yà wẹ̀rẹ̀ ni.
Say no more election thuggery.
No more talking.
Say no more election thuggery.
Online, àfi tó bá gbé kílà padà wá. Àmọ́ lẹ́yìn èlé, ikú lérí ẹ̀ṣẹ̀. Gbà bí mo yẹ sọ fún ẹ.
Ẹ̀ṣẹ̀ we go. If you come back here again, you are a dead man. Olóṣòyà. Olóṣì. Olóṣì wèrè. Ọ̀gá tẹ̀síwájú jọ. Mo ní o tẹ̀síwájú. Tẹ̀síwájú.
Èkó ló ń pè bí.
Baby boy,